Ìpọ̀nrí ajá kan ò gbọ́dọ̀ jòbì.
Ó ní kí n bá wọn sọ fún kábíyèsí kí wọ́n ṣọ́ra gan-an fóbìnrin.
Ọkọ oṣù ọkọ àjẹ́ ni mí. Ẹni bá gbọ́wọ́ kọ́wọ́ ibi á bá o.
Kí ló dé tó tí ẹ̀yin olóyè tó kù di tí ẹ̀ ṣe làákà ìsọ̀rọ̀ ànílẹ̀ tá à ń wí kò sí lọ́wọ́ mi mọ́, àwọn ọmọ ti jogún ẹ̀.
Kó má jẹ́ pé nǹkan tó ń dùn mọ́ àwa méjèèjì nú wọ́n á gbà mọ́ wa lọ́wọ́.
Báwo lọ̀rọ̀ oyè lẹ́wà? Ṣé òkété ẹ̀dẹ̀ ti kú sẹ́nu sá?
Nǹkan tó bá wùn yín àtolórí kẹfìrà yín ṣe interest ara yín nìyẹn, kò kàn mí.
Ṣe mi ò kọ̀ kí lè ṣú ní àárọ̀, mi ì dẹ̀ kọ̀ kí n sùn àárọ̀ dalẹ́.
Èyí tó tiẹ̀ wá ń dùn mí bẹ́ẹ̀ ni pé Kọ́ládé ti ń gbọ́ nípa èmi àti Àrẹ̀mọ.
Ọmọ méjì ni Elédùà kọ mọ́, ó sì ti bí méjèèjì.
Ọ̀rọ̀ yìí fẹ́ dàbí ìgbà tó jẹ́ wípé ohun tí wọ́n sọ yìí ò tọ́ ni.
Èèyàn ńlá kan ilé ń bẹ níwájú ìlú wa ìdẹ̀ǹdẹ̀ tó jẹ́ pé tí gudugbẹ̀ bá já gbẹ̀.
Ọba wa wàjà Olódùmarè o.